Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Kashim Shettima, ó ti tú àṣírí o, ó ti tú àṣírí ńlá nípa ọ̀gá ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ní ìgbà tí ó gbé ìgbésẹ̀ ńlá tó mi gbogbo Nàìjíríà tìtì, èyí tó sì jẹ́ pé gbogbo ọmọ Nàìjíríà ló sì ń rí ipa ẹ̀ dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí, wípé níṣe ni kò fi tóun létí, òun tóun jẹ́ igbákejì ẹ̀, tó sì ní Tinubu mọ̀ wípé bó bá fi ọ̀rọ̀ ọ̀hún tóun létí àti ọ̀pọ̀ àwọn tí àwọn súnmọ́ táwọn lè bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kó má lè gbé ìgbésẹ̀ tó gbé náà mọ́, ó sì ṣeé ṣe kí nǹkan kí ó má padà rí bí ó ṣe rí mọ́. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Tinubu fi pamọ́ fún Shettima igbákejì ẹ̀? Níbo sì ni Shettima ti sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tó lóyìnbó ń pè ní subsidy tí Tinubu fàyọ kúrò lórí epo pẹntiróòlù, òun ni Shettima ló ń sọ nípa ẹ̀ o. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọjọ́ Ẹtì kì í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá ní Shettima ló sọ̀rọ̀ yìí ní ilé Tinubu tó wà ní Bourdillon ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, lásìkò tí àwọn gómìnà Nàìjíríà tí alága wọn, gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, tó ṣíwájú wọn. Ibẹ̀ ni Shettima náà ti wà níbẹ̀ o, tóun náà sì sọ̀rọ̀ nínú ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú Tinubu níbi tí wọ́n ti lọ kí i kú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyà ọdún yìí àti ayẹyẹ ọdún kẹta tó ṣẹ̀ṣẹ̀ pé lórí àlééfà ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tó jẹ́ ọjọ́ 29 nínú oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí. Níbẹ̀ ní àwọn gómìnà ni wọ́n ti ń kan sáárá sí Tinubu pé subsidy tó yọ lórí epo pẹntiróòlù, èyí tó jẹ́ kí owó epo pẹntiróòlù kó lọ sókè, kí ìnira wá gba ìlú, wípé òun ló padà yọrí sáyọ̀ o, tí gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà tọmọ Ìgbò àti Haúsá àti Fúlàní ni o, tí nǹkan wá ń padà yàtọ̀. Ó ní subsidy náà Tinubu kò sọ fún àwọn tó fi yọ, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n kan sára sí Tinubu, ó ní Shettima náà dìde wípé òun ní ọ̀rọ̀ láti sọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Nígbà tí Shettima tóun náà ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Borno tẹ́lẹ̀ kó tó di igbákejì ààrẹ, nígbà tó ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, ìyẹn the 29th of May 2023, tí Tinubu gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó kéde pé òun ti yọ subsidy kúrò lórí epo pẹntiróòlù, ó ní Tinubu ò bá ẹnikẹ́ni sọ kó tó gbé ìgbésẹ̀ náà. Ó ní kódà gbogbo àwọn tó jẹ́ ọlọ́rọ̀ Tinubu, ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ tó máa ń fọ̀rọ̀ lọ, níṣe ni kò fi ọ̀rọ̀ náà tó wọn létí. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé bí ààrẹ bá fẹ́ gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì bẹ́ẹ̀, ó máa fi ń tó igbákejì ẹ̀ létí gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún. Ṣùgbọ́n ó ní Tinubu kò fi ìgbésẹ̀ subsidy náà tó ń létí. Ó ní ìdí tí Tinubu sì fi ṣe ni pé ó gbàgbọ́ pé bóun bá sọ fóun àbáwọn tó súnmọ́ òun, ó ṣeé ṣe ká yí òun lọ́kàn padà. Ó ní eléyìí ló jẹ́ kí Tinubu gbé ìgbésẹ̀ náà, tó sì ní kódà kò sí lára àpilẹ̀kọ ọ̀rọ̀ tó fẹ́ sọ lọ́jọ́ náà, ìyẹn speech, ó lóun ló kàn fi sí i lórí ní àti ọkàn ààrẹ.